Agbára àti àṣẹ ọba nílẹ̀ Yorùbá. Ipò ńlá nípò ọba nílẹ̀ Yorùbá. Ipò tó lágbára púpọ̀ nípò ọba aláyé. Ipò tí ò ṣe é rí fín ni. Ipò ọba kì í ṣe ipò lásán. Àṣẹ àti ètò Ọlọ́run nípò ọba. Ìdájọ́ àwọn ọba ọwọ́ Ọlọ́run ló wà, kò sí lọ́wọ́ àwọn ènìyàn. Lódodo wọ́n lè ṣe àṣìṣe nígbà míì, ẹnu kí àwọn kàn pé wọ́n sí àkíyèsí lásán ní tiwa. Ẹni ọ̀wọ̀, ẹni iyì, ẹni àpọ́nlé làwọn ọba. Àìṣedéédé àwọn ọba kan ló jẹ́ kí wọ́n máa kàn wọ́n lábùkù. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko, àwọn ń tọrọ mọ́ ipò ọba jíjẹ pọ̀, kì bá àsọmọdé, kì bá àṣàgbàlagbà. Ọjọ́ tí èèyàn bá ti jọba, èèyàn ti kú òléèyàn lásán. Bí wọ́n bá ta bí wọ́n ti ta, tí wọ́n sì tọ́ bí wọ́n ti tọ́, ohun tí èèyàn là kọjá kí èèyàn tó di ọba nílẹ̀ Yorùbá, àwàdà kọ́. Ẹ̀yin ọmọ Odùduwà, ẹ̀sùn síbí kájọgbálà yí ọ̀rọ̀. Bí ọba kan bá wàjà, àwọn afọbajẹ wọ́n ó pè bíríkótó, wọ́n ó pè bíríkòtò, wọ́n wà á ránṣẹ́ sí àwọn ìdílé tí ọba kàn. Wọ́n ò ní kí wọ́n mú ọmọ yè wá. Bí wọ́n bá wá mú ọmọ yè wá, gbogbo yekíye kí wọ́n jẹ́, àwọn adífàlú ni wọ́n ránṣẹ́ pé àwọn ní ọ̀wá gbé Ifá jẹlẹ̀. Ẹni tífá bá mú nínú wọn ní ọ̀jọba, kì í wá ṣe lójú ẹsẹ̀ ni wọ́n gbé adélé lórí. Ètò pọ̀ tí àwọn afọbajẹ́ ó ṣe kó tó gorí àlééfà. Àṣà ìlú kọ̀ọ̀kan ó yàtọ̀ síra wọn pẹ̀lú iye ọjọ́ tí ọba máa ń lò nípẹ̀bí. Tí àwọn ìlú míì ó yàtọ̀ sílùú kejì. Ibòmíì ọjọ́ 7 ni àwọn ọba ó lò nípẹ̀bí, ibòmíì ọjọ́ 9, ibòmíì ọjọ́ 11, ọjọ́ 17 àti ọjọ́ 19 lọ́bọ̀ ó lò nípẹ̀bí kó tó jáde, kó tó dádé. Nínú pẹ̀bí yìí, oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n máa kọ́ ọba. Bá a ti ṣe tòlú, bí ọba ti ṣe máa ṣe lórí àpèrè nínú pẹ̀bí ni wọ́n ti kọ́ ọ. Nínú pẹ̀bí ni wọ́n ti máa ró ní oríṣiríṣi agbára, oríṣiríṣi gbẹ́rẹ́. Gbẹ́rẹ́ aládàá ń bẹ, gbẹ́rẹ́ aláàké ń bẹ, gbẹ́rẹ́ ọlọ́kọ̀gán ń bẹ pẹ̀lú gbẹ́rẹ́ tí wọ́n máa fọ̀bẹ sí. Gbogbo àwọn alágbára ìlú ni wọ́n máa dágbára jọ fún un nínú pẹ̀bí. Ipò ọba ọlágbára púpọ̀ púpọ̀ nínú pẹ̀bí. Gbẹ́rẹ́ olórí odó, gbẹ́rẹ́ olórí ọlọ, oríṣiríṣi àṣejẹ agbára ni wọ́n máa fún ọba nínú pẹ̀bí. Aṣojú Odùduwà, bí ọba bá wá jáde ní pẹ̀bí tán, ojú ọ̀wà àrànkò, ọba ti dirú mọ́lẹ̀, ọba ti dẹ̀rù jẹ̀jẹ̀, iná lójú ẹkùn làwọn ọba fi lágbára níjọ̀hún. Ta ló tó bẹ́ẹ̀ tí ó kó ọba ìlú lójú? Bí labalábá tó dìgbò lẹ́gùn ni, aṣọ rẹ̀ ó fàya. Tasẹ́tasẹ́ lọ́ba ń sọ̀rọ̀. Ohun tí ọba bá ṣe àṣegbé ni. Ṣùgbọ́n lásìkò yìí, bí wọ́n bá ti kéde ọba lónìí, òru mọ́júmọ́ rẹ̀ ni ọba wọ ìpẹ̀bí. Ọjọ́ kejì ni wọ́n gbé adé lọ́ba lórí. Báwo ni wọ́n ṣe fẹ́ lágbára? Kò yéèyàn. Ọjọ́ tí ọba bá jáde síta látinú pẹ̀bí ni ẹ wá wòran. Agbára ti dé, àṣẹ ti wà lẹ́nu, ó ti rójú olóró sí. Àpalanú ni tọ́ká, àpaladọ̀ ní tèrè. Ojú kan ṣoṣo ní irú lápanu pọ̀ sí. Àtọmọdé àtàgbà ní doríkodò fabẹ́ fárí.
Sí o lẹ́nu tarúgbó tomidan, ojú oró ti lékè omi, òsì bàtà ti lékè odò. Bí inú bá ń bí àwọn ọba níjọ́hun, bí wọ́n bá sọgi lépè kílì ò tó sún ní wọ́wé. Ọba lágbára níjọ́hun, wọn sì ṣe é rí fín nílẹ̀ ọmọ odù tó dá ìwà. Pípa tí àwọn ọba wa nílẹ̀ Yorùbá pa àṣà àti ṣerun ní ó jẹ́ kí wọ́n níyì àtàpọ́nlé mọ́. Gbogbo àwọn nǹkan àmúṣagbára wọ́n ti kó dànù. Orí adé kì í sùn ta là ń gbọ́ tí wọ́n ń wí níjọ́sí. Pátí àtòdé tí ọ̀kàn wọ́n làwọn ọba wa àsìkò yìí ń gbé orí adé lọ níjọ́sí. Òde tí ọba ṣe kókó, ọba ò ní lọ, wọ́n yàrá àwọn ìjòyè lọ ni pẹ̀lú ọ̀pá àṣẹ. Bí èèyàn bá rí ọ̀pá àṣẹ ọba níjọ́sí, ẹ̀rù ó sì mọ́ bàyàn. Kódà bí ọmọ ọba bá ń kọjá lọ láàrin ìlú, sáàkì o sáàkì o làwọn aráàlú ọmọ ṣe sọmọ ọba. Ǹjẹ́ ó rí bẹ́ẹ̀ mọ́ lásìkò yìí? Ẹ̀yin ọmọ Odùduwà, ọ̀rọ̀ nu ẹgbà yíyẹ̀ wò. Àwọn ọba wa náà lọ sọ́ra wọn di èèyàn yẹpẹrẹ pẹ̀lú jẹkújẹ òsì tí wọ́n ń bá ká àti òṣèlú tí wọ́n ń dá sí. Ipò ọba àlú ó wá di ohun tí wọ́n ń yẹpẹrẹ. Ọlọ́run ọba tó dá wa gan, ó ṣe àpọ́nlé àwọn ọba. Báwo ni ẹnìkan ṣe láyà lórí kó wá máa pàṣẹ fún àwọn ọba? Kódà bọ́ bá fi nǹkan sẹ́nu, ká wá má rí ọba kankan tó lè takú mọ́ Ọbásanjọ́ lọ́wọ́ pé òun ò ní dìde, òun ò sì ní jókòó. Ìtàn burú gbáà ní Ọbásanjọ́ kọ kalẹ̀ nílùú Ìsẹ́yìn, lókè Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ dìde, ẹ jókòó fún àwọn ọba lẹ́nu Àrẹ̀mú Olúṣẹ́gun ọmọ Ọbásanjọ́, bàbá Ìyábọ̀, aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Àìṣe dáadáa àwọn ará ayé la fi ń rántí àwọn tó ti lọ. Ohun tí Ọbásanjọ́ ṣe yìí nílùú Ìsẹ́yìn, ṣé ó lè dánrú rẹ̀ wò lásìkò àwọn ọba wa kan nílẹ̀ Yorùbá níjọ́sí tí ò ní tọ̀ sí ṣòkòtò rẹ̀? Níbi tí òrẹ́ bá ti ń tafà, ẹranko wo ni ó dúró? Ibi tí kìnìún bá tọ̀ sí, ẹranko tó bá kọjá níbẹ̀ kò ní fara re lọ. Ibi tí àjànàkú bá ti káwọ́ ọjà lórí, ta wá ní ó ṣẹ̀ṣẹ̀ máa sọ pé níbo ni lákàtàbù ti ń pagi? Ta ló tó bẹ́ẹ̀ tí ó fi ìrù ẹkùn lájá lọ́wọ́? Ẹranko mélòó ló tó bẹ́ẹ̀ tí ó sọ pé òun ó pa lílì nígbó? Bọ́dọ̀ ń wọ́wé, bíròkò ń wọ́wé, èrìgbọ́n ọ̀pẹ àti ọ̀pẹ̀kẹ́tì ọ̀pẹ kì í wọ́wé. Òòlàwó ní ọ̀làgì ọ̀rọ̀, a kì í gbọ́gì èèrà. Ẹ wò ó, nǹkan bẹ́ nílẹ̀ Yorùbá. Ká dami sórí kómi ọ̀sán wálẹ̀, kí lámilámi kọ́sọ́milá kọ́mọ̀bà àláró, kí nàyànnàyàn ọ̀sọ́ yànnà kọ́mọ̀bà nẹni ọba. Kódà kéèyàn nẹni ọba níjọ̀hún, ojú ọjọ́ yí padà fónítọ̀hún. Ká tó wá sọ pé èèyàn ń ṣàrífín ọba. Omi ò tó mi lajá ń wẹdò, bọ́ bá kó sínú òkun kò ní sẹ́rí wálé. Ibi tí kìnìún bá ti bú ramúramù, igbó àti ọ̀dàn wọ́n pa lọ́lọ́ ni. Ó di olúworo jìworo, ẹbọra àtòrìṣà gbọ́dọ̀ wẹ́dò pọ̀. Ọba àlú òṣè rífín. Àrífín tí Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe fún àwọn ọba nílùú Ìsẹ́yìn lókè Ògùn, ṣé ó lè ṣerú rẹ̀ lásìkò Aláàfin Ọ̀yọ́ Ọba Adéníran Adéyẹmí kejì? Kódà kò lè ṣe bẹ́ẹ̀ lásìkò Aláàfin Ọ̀yọ́ Ọba Lámídì Adéyẹmí kẹta, tẹ́bọra ò ní bọ́ ọkọ̀ Stella lásọ lọ. Àbí lójú Déjì ti Àkúrẹ́ níjọ́sí, Ọba Adémúwàgún Adésìdá kejì, ṣé Àrẹ̀mú tó bẹ́ẹ̀ kọ́dánrú rẹ̀ wò lásà? Káàsà aṣojú Odùduwà, ìgbà tí àwọn ọba ń jẹ́ ọba.
Nílẹ̀ Yorùbá níjọ́sí tí agbára ń bẹ, tí àṣẹ sì ń bẹ lẹ́nu, bí dàdàǹbìrì bá lugi wọ́n fẹ́ kú ni. Àtẹkùn àtẹ̀jẹ̀ lọ́mọdé bá kúrò nínú ẹ̀gún ìgbágó àtẹ̀gùn lábẹ́lábẹ́. Ṣé lójú ọba Sá Ọlátẹ́rù Ọlágbẹ̀gì kejì ọlọ́wọ́ tí ọ̀wọ̀ Táǹbí Ọbásanjọ́, ọba Sá Ládàpọ̀ Adémọ́lá Aláké ilẹ̀ Ẹ̀gbá níjọ̀hún, ṣé lójú náà lewùrọ̀ ti wúrun? Ọba Adélùpọ̀ Ògúnmọ́kùn Bíládù ọwọ́ bòkun ilẹ̀ Ìjẹ̀ṣà, sọbásanjọ́ tó bẹ́ẹ̀ ni? Àbí lásìkò ọba Samuel Adélé Àtáọ̀jà lọ́sọ̀gbọ̀ Òròkì, bàbá yìí ó kúrò nírọ̀bì ènìyàn. Ọba Yọlá Oyèwálé Mọ́tàmí Àtáọ̀jà Òṣogbo níjọ́sí, lójú ta ni Ọbásanjọ́ kẹ̀? Ọba William Ayẹni Ọ̀ràngún Léèlá, ta ni ń jẹ́ Ọbásanjọ́ lójú wọn? Ọba Adétóyèsè Láòyè Tìmí Ẹdẹ nígbà kan. Ẹ wò ó, àwọn ọba ńláńlá ti lọ. Ọba Tìjání Ọládòkun Tìmì Àgbàlé Ọlọ́fàáná, iná lójú iná lẹ́nu. Ọba Okùn Adé Síjú Adé Olúbùṣe Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, ṣé irú wọn lọ́básanjọ́ pàṣẹ fún pé kí wọ́n dìde, pé kí wọ́n jókòó? Ọba Sálíù Adétúnjì Ajé Ògúnkúlùsọ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bí Àrẹ̀mú bá dánrú rẹ̀ wò lójú wọn, àbùkù ní ọkàn. Ọba Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé Ṣọ̀ún tìlẹ̀ Ògbómọ̀ṣọ́ tó wàjà níjọ́sí, ọkùnrin tọkùnrin bíṣẹ́ bá di sí akin akọlògìdán, ta ní ń jẹ́ Ọbásanjọ́? Kódà ọba Adésọjí Adérẹ̀mí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ tí bàbá tiẹ̀ tún jẹ́ olóṣèlú ní tiwọn, ṣé Àrẹ̀mú lè rí bàbá yìí fín nígbà tí bàbá ń bẹ láyé? Àwọn ọba pọ̀ kánrin nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ tí wọ́n já lágbára ọba tí èèyàn ò tó bẹ́ẹ̀ kó gbéná wojú wọn. Àṣà àti ìṣe Yorùbá wọ́n mú ní kókó ni wọ́n fi lágbára. Wọ́n ṣe é bí wọ́n ti ṣe é, ó sì rí bí ti rí. Ńlá àwọn ọba alẹ́ Yorùbá fi lágbára nígbà kan. Tógun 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 tógun, wọ́n láyà, wọ́n gbójú, wọ́n sì tún gbónu. Ẹ̀yin àṣebàjẹ́, ẹ kú òlójú ọ̀nà, ọba Yorùbá ń bọ̀ lọ́nà. Ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá lásìkò yìí, ẹ padà sí ìpìlẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ máa níyì àtàpọ́nlé, ẹ padà síbi àṣà àtìṣe Yorùbá. Àṣà ọ̀làjú tẹ́ ẹ gbé wọ̀ yìí ní kẹ̀yìn lábùkù. Ẹ̀yin ọba wa, òdodo ọ̀rọ̀ là ń sọ, ẹ má bínú o, àṣìrọ́bà fín. Bójú bá ti lé ẹ̀sìn òde ni. Àìṣe àpọ́nlé ẹ̀yin ọba wa ó ń dojú tì wá. Ẹ dákun, ẹ jẹ́ á padà sí bí àwọn bàbá wa ti ń ṣe láyé ọjọ́ òun. Àṣà àti ìṣe Yorùbá ó wuyì púpọ̀, ìní ẹ jẹ́ á yàn láàyò. Aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.